Ẹ pẹ̀lẹ́ onílé yìí o. Wọ́n ní bàbá wọlé, baálé ilé là á kọ́ kí. Tá a bá wọ̀ dẹ̀dẹ̀, ìyáálé ilé là á kọ́ béèrè. Gbéwúrẹ́ bá já wọlé tí ọ̀kẹ́ nìkan, ọ̀dẹ̀rẹ̀ àmúṣe. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó já wọlé tí ọ̀kágò, ọ̀dẹ̀rẹ̀ àmúṣe lọ́bẹ̀. Ọmọ ènìyàn tá a bá wá wọlé tí ọ̀kẹ́ nìkan, ọ̀dẹ̀rẹ̀ olùwọ̀. Ayé ò ní fi wá bọlẹ̀ tọmọtọmọ. Ọjọ́ wọn ní pa wọ́n. Ohun tí èsì tiwa, ayé ò ní láàbọ̀ wá lọ́rùn. Àní ṣìṣe o. Ọyẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí ó jẹ́ kókó. Ọ̀tọ̀ ní kí nǹkan máa ṣe èèyàn, kéèyàn ó sì mọ ohun tí ń ṣe kó má mójútó. Ọ̀tọ̀ ní kí nǹkan máa ṣe èèyàn, kéèyàn má mọ̀ pé nǹkan ń ṣe èèyàn, kí wọ́n sì máa sọ fún èèyàn pé lágbájá, nǹkan ń ṣe ọ́, kó tó má mójútó. Ó di mélòó? Ọ̀tọ̀ sì ní kí nǹkan máa ṣe èèyàn, kéèyàn náà tó máa wá ṣe nǹkan, káyọ̀ máa wá kọ̀rẹ́ẹ̀tì èèyàn, kéèyàn tó máa lagídí. Ẹlòmíín bẹ, ó ti kọ́ ilé kalẹ̀ nísìn, ó tó 20 ọdún. Ilé ó ti kọ́ kalẹ̀, foundation rẹ̀ ló ṣe, kò lè parí ẹ̀. Ẹlòmíín tí ẹ̀ ralẹ̀, èyí tí ó fi kọ́ yẹn, nǹkan míì nílò fowó gbọ́. Wọn ò darí ọkàn rẹ̀ síbẹ̀. Ilé mẹ̀háyà ló sì wà. Òun náà kọ́, wọ́n ń lo pásíwọ́ọ̀dù ẹ̀ lọ́wọ́ ni. Àwọn òjijì fìrí ni wọ́n ń lo síìmù ẹ̀ lọ́wọ́. Wọn ò jẹ́ mẹ́mórì rẹ̀ ọ bọ́ síbi tí ó ti rọ́nà ayé ara rẹ̀ mójútó. Tẹ́lẹ̀mí bá gbé owó báyìí, ìdí ọtí ní ń gbé lọ. Tẹ́lẹ̀mí bá gbé owó báyìí, òde olóde ni wọ́n máa béèrè aṣọ wo ni wọ́n fẹ́ rà tí ó fi náwó yẹn tán. Ẹni kí ni mo wí? Bọ́rọ̀ ayé ẹlòmíì ṣe rí nù. Ẹ gbọ́ mo wí. Ẹlòmíì gan jẹ́ oníṣègùn, èyí tí ó fi mójútó mọ́ rẹ̀, wọn ò ní jẹ́ rántí. Ẹlòmíì gan jẹ́ bíríkìlà, màsán, ìbónilé kọ́lé, òun náà sì ń rówó. Èyí tóun náà fi ralẹ̀ tí ó kọ ilẹ̀ tó tiẹ̀ ní gan tí ó fi kọ, kò lè tó báyìí, a máa kọ, a máa kọ, ọjọ́ sì fi lọ. Ṣé àmọ́ pé nǹkan burúkú nígbà tí aṣọ télọ̀ bá ń yọ tí bá ń ya lẹ́yìn? Ìgbà tá a bá pèèyàn ní fọ́níṣọ̀ tí àbálága nù lé, ẹ mọ̀ pé nǹkan ìtìjú ni. Ìgbà tí ọkọ̀ mẹkáníìkì bá ń sọ èéfín tí ń ṣe púpúpúpú, wọn ní à, wọn ní kẹ́sì máa wo ọmọ ìyáláyà iṣẹ́ à, nǹkan burúkú ni wọ́n ń wí o. Ayé ò ní fi aburú sínú ọ̀rọ̀ ayé wa. A tọ́jú odidi òkété kan. Òkété, ṣe rí òkété eléyìí, àábẹ́ èèyàn pa ni. Jésù òkété tó lọ rà lọ́jà. Òkété tí wọ́n bá pa nínú òkìtì ọ̀gán, òun ló nídìí pẹ̀lú àkàrà alẹ̀, àkàrà òkìtì ọ̀gán onídìí òun náà yọ pọ̀. Ọ̀tá inú ìrókò, orí ikún, orí olóńgbò tí irun ń bẹ ńbẹ̀, orí ikún yẹn irun wà ńbẹ̀, orí olóńgbò yẹn irun wà ńbẹ̀ dáadáa. Ewé ẹ̀kọ́ ta àmẹ́nitọ́ jẹ́ tí wọ́n dà lẹ̀, èèpo òrèké tí wọ́n jẹ tí wọ́n dà lẹ̀ ta àmẹ́nitọ́ jẹ́, èèpo ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n jẹ ta àmẹ́nitọ́ jẹ́ tí wọ́n dà lẹ̀. Ẹ ń gbọ́ ohun tí mo wí. Ògùn lélẹ́yìí o. A wàá tọ́jú ọ̀gọ́mọ̀ ọ̀pẹ. Ṣe rí ọ̀gọ́mọ̀ ọ̀pẹ ta nídìí?
Èyí tó lo òkè dáadáa níbi ọ̀pẹ ọ̀gọ́mọ̀ tó lo òkè tó ga jà wọn yòókù ẹ̀ lọ, á bẹ age age ó dinú kòkò. Ewé àkókò, ewé ọdán táwọn èèyàn ń jókòó sábẹ́ rẹ̀. Ṣé mọ̀ pé ọdán kan ń bẹ tó yẹ pé ayé ò lè má gbatẹ́gùn lábẹ́ rẹ̀? Irú ọdán yẹn la nídìí ewé rẹ̀. Á já lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ewé ọdán. Á wàá tọ́jú odidi ẹyẹlé funfun kan. Ṣe rí ẹyẹlé yìí? Á ṣàdúà sí dáadáa, á ṣàdúà dáadáa, á tọrọ gbogbo ohun tá a fẹ́. Á wàá du ẹyẹlé yìí lórí gbogbo àwọn èròjà tá a pè lò kalẹ̀ yìí. Á gé orí rẹ̀, á gé ẹsẹ̀ rẹ̀, á kó sí. Ìyẹ́ tí ń bẹ lára ẹyẹlé yìí, á tú gbogbo ẹ̀ sí. Ṣe rí nǹkan nú ẹyẹlé yìí? Á dà sí. Pẹ̀lú odidi atare kan, á wàá jò. Àníjó ẹyẹlé o, á jó àwọn tàkọ́kọ́ yẹn. Ṣé wàá rí ẹyẹlé yìí? Ẹyẹlé yìí á gé sí 16. Ẹ gbọ́, mélòó mélòó á gé sí? 16. Á tọ́jú irú ìsebẹ̀ lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ewé àbámọ́dá àtòjọ́ àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Olómi àgbọn àtọyín nú, á wàá ṣe ẹyẹlé yẹn, á jẹ. Tá a bá ti parí iṣẹ́ yìí àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan tá a ṣe ẹyẹlé yìí, sọrí inú ẹbu yìí, ẹbu tó jó yẹn, ó ní bó ti ṣe é, ó bù díẹ̀ mẹ́, ó ní bó ti ṣe é. Ẹbu yòókù èèyàn wà lọ rí mọ́ orí ilẹ̀ yìí. Orí ilẹ̀ tó bá rí mọ́ yẹn, á pa àkùkọ pupa síbẹ̀, á ṣàdúà. Àkùkọ yẹn á wàá ṣe gbogbo ayé ọ̀bànújẹ́, ọ̀hà ní sàrà, ìdílé rẹ̀ ò gbọ́dọ̀ fẹnu kàn bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, tí àwọn òjijì fìrí bá ń ṣe ìpàdé ńbẹ̀, wọ́n yọ̀ǹda rẹ̀, wọ́n mójú kúrò ńbẹ̀ fún un. Sọrí èyí tí ó bù sọ́tọ̀ yẹn, ó ní bó ṣe máa lọ tó jẹ́ pé yàtọ̀ sí ilẹ̀ tó rí ti bí yẹn sí, gbogbo nǹkan míì náà tó bá ń dáwọ́lé, ìdíwọ́, ìdènà, akùndé, ẹtì kò ní wọbẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni èyí tó bùúlẹ̀ yẹn o, ìyàwó lè lo, ọmọ lè lo. Bẹ́ẹ̀ ni ẹtì ò ní wọnú, àṣeyọrí ni wọ́n máa ṣe gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni ìmùlẹ̀ ńlá ni, ìmùlẹ̀ ńlá ni, ẹ̀yọ́nú ni, aṣínà ni, awọ́de ni, ó kó nǹkan nú. Bá a ṣe bá lọ́wọ́ àwọn tó bí wa nìyẹn. Orí òkèèrè yóò máa wọ wá, tested and confirmed ni. Tá a bá fẹ́ kàn sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, àbọ̀ sí. Ẹ bàbá, ẹ jẹ́ òun fún yín lówó ìjẹ́gùn, iye tí ẹ bá ẹ á fún yín léèló kan, ẹni ebi ń pa ní báwí yẹn o, á fún yín léèló kan kẹ fún wa lówó ìjẹ́gùn. Ń mo jìyà fún nìyẹn. Ṣọgbọ́n ohun tẹ́mi náà jìyà fún nìyẹn. Ó ṣe jẹ́ nù. Tó bá fẹ́ kàn sí Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, àbọ̀ ṣe, bàbá ti lè sanwó rẹ̀.
Oògùn oníyìnmọ́ngbà ayédáyé social media. Ọ̀tọ̀ lóníṣègùn, oníṣègùn ọ̀tọ̀, adáhunṣe ọ̀tọ̀, ọ̀tọ̀ sí láláwo, kò papọ̀ mọ́ra wọn. N ta bá lọ́wọ́ àwọn tó bí wa nù, tó bá fẹ́ àbọ̀ ṣe o. Àwọn oníṣẹ́ míì tá à ń ṣe bó ṣe jẹ́ nù. Bọ́ ọ bá lò ó, ó dúpẹ́ fún Ọlọ́run ọba. Gbanama yóò mú ọ̀dọ̀ +23403298329 8. Gbanama orílẹ̀-èdè Benin +2290154651928. Ire o, ire o, ire kàbìtì.